Days today. And the winner, how many people did they mention? Like 1,000. So who do you think the winner is? Charlie, if you for you, I will beat everybody for you.
If you want to really get a girl, you go dead Cardi B. Wow. Girl so sleek, girl body hot like
SM for life. Yo, SM worldwide. I say we are say Shatta Wale idea. You go.
Good evening, Africa. Good evening, Africa. Hi. And the winner of this award is who? Who? Well, you said it, Sarkodie.
Make you seek for God in favor. He be what you pray to God in heaven.
My name is DJ Mensah, I'm Sarkodie's official DJ. Sorry he couldn't be here. He's in DC. This one is for the team. Sarkodie, everyone that voted for him, this one is for you. Sark Nation.
Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe wẹ́gbẹ̀. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe wẹ́gbẹ̀.
iPhone 1, iPhone 2, no, iPhone 3, no, iPhone 4, you say iPhone 5, one time iPhone 6, okay, iPhone 7, yeah.
Aboki wedding naira. Make you change am for my dollar. 10 billion for my motor.
How many billion naira motor?
Owó tó kó dání ṣó máa tó. Àwọn àbókí wọ́n tẹ̀jà, wọ́n ti gbọ́ sórí mi, wọ́n kí wọ́n tẹ́lẹ̀ mi. Ẹ kí gbàgbé gbà mí, àsábà pé for Ìkẹjà, they go tell you how I ní kẹjà. Login Instagram,
2, 3,
Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe wẹ́gbẹ̀. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣe wẹ́gbẹ̀. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7, wà lọ iPhone 8.
Fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, pariwo àkótún gbé kẹ̀kẹ́. Lálẹ́ yìí máa rí bẹ́ẹ̀ rí sẹ́ bá mi wọ́n máa tó wá túlẹ̀. Èmi kẹ́ ló dé dùn yàgbẹ́. Ìdè pẹ́sì náà ṣe bá bẹ̀. Iṣẹ́ kan fún òun làlá. Fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Àti bọ̀. Fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Má lọ sùn, má lọ sùn ẹgbẹ́. Ọmọ mi àná lè rẹpẹtẹ. Ṣayọ wá bí báyìí wà rẹpẹtẹ yé. Owó yapa nínú bank account. All the fine girls wanna come around. Àbókí wẹ́ máa náírà lálẹ́ yìí mo fẹ́ ṣẹṣẹ́ máa náírà.
Aboki wedding naira. Make you change am for my dollar. 10 billion for my motor. Owó tó kó dání ṣó máa tó. Àwọn àbókí wọ́n tẹ̀jà, wọ́n ti gbọ́ sórí mi, wọ́n kí wọ́n tẹ́lẹ̀
Chicknick, Controller, Bob Marley, Franglish L, Hazel Mac, featuring Roberto and Tagrin, Johnny, Nigerino, Zabini, DJ Udi Premier, Tunner Kabato.
Good evening, everyone. And the winner is Hazel Mack. Congratulations.
Thank you. Most times you think that you already have something to say, but in a moment like this, I just want to say thank you to everyone that voted. Thank you for everyone that supported. And just want to give a big shout out to everyone that's a believer in their creativity and their talent. And it's been such a long journey. I want to give this to Malawi. This is for Malawi. Thank you so much. And lastly, I want to thank the whole team for coming out. And I want to thank Roberto. We worked on this project together, and we actually never met. And this is the first time we're meeting. So thank you, Zambia, Malawi, Ghana, the whole of Africa. Thank you so much. Thank you.
You're welcome to Ghana.
1, 2, 1, 2, 3.
Olade, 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 Olade. Ashwe, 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 Ashwe. Olade, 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 Olade. Ashwe, Ashwe.
Cinquième édition de